Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti sọ dímọ̀ pé àwọn yóò gbìyànjú ọ̀rọ̀ padà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lórí owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP, ADC ni wọ́n tuntun ní ìjákulẹ̀ látàrí bí àwọn èèyàn kan ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti yọ̀ǹda arákùnrin kan tí wọ́n fi ọwọ́ òfin gbé wípé ó mọ̀ sí ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní ó ti sọ di mímọ̀ pé òun kò ní jẹ́ bàbá àṣàlẹ̀ fún ẹnikẹ́ni tí ó bá gba èkúdà lọ́wọ́ rẹ̀ ní ọdún 2027 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ikọ̀ ọmọ ológun ni wọ́n ti kọlu àwọn ikọ̀ agbésùnmọ̀mí Làkúràwá ní ìpínlẹ̀ Kebbi, tí wọ́n sì rí àwọn nǹkan gbà padà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tọrọ àforíjì lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí àwọn obìnrin orílẹ̀‐èdè Nàìjíríà ṣe fìdí rẹmi níbi ìdíje WAFCON. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn yóò gbìyànjú ọ̀rọ̀ àsopọ̀ padà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ èyí tí ó kéré jù, ní pé àwọn yóò pè fún àfikún owó oṣù àwọn èyí tí ó wà ní 70,000 náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé eléyìí kò tó àwọn mọ́ fún àwọn kankan. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀ Nàìjíríà, Joe Ajaero, ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn ènìyàn kan tó jẹ́ òṣìṣẹ́ tí ó ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Kebbi lópin ọ̀sẹ̀ ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń pè fún àfikún owó wọn, wípé ó kéré jù, àwọn fẹ́ máa gba 500,000 náírà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ajaero, ẹni tí igbákejì rẹ̀ ṣojú fún, Audu Amba, ni ó sọ dímọ̀ pé ìpè yìí wáyé látàrí bí àwọn kan ṣe gbé owó lérí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé eléyìí á tún jẹ́ kí àwọn gbọ́ bùkátà èyí tí ó wà lọ́rùn àwọn. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú níbi ìpàdé náà èyí tí ó wáyé ní olúùlú lẹ́wà Àbújá. Bákan náà ni a ti rí ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ TUC, Festus Osifo, ẹni tí akọ̀wé rẹ̀ ṣojú fún níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí ni kò jẹ́ kí àwọn òṣìṣẹ́ mọ ohun tí wọ́n fẹ́ ṣe lásìkò yìí, tí wọ́n sì sọ dímọ̀ pé owó oúnjẹ, owó ìgbòkègbodò ọkọ̀, owó ilé àti àwọn nǹkan míì ló pẹ̀lú tí àwọn fi pè fún irúfẹ́ nǹkan wọ̀nyí. Ó wá rọ gbogbo àwọn òṣìṣẹ́ láti tẹ̀lé gbogbo àwọn òfin tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè jọ jùmọ̀ ṣe ohun tí ó wà ní iwájú wọn. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Kebbi, Nasir Idris, ṣe ìlérí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn òṣìṣẹ́ yìí nípa ṣíṣe àfikún owó oṣù wọn. Ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ òṣèlú PDP ẹni wọ́n ti bá ìjákulẹ̀ pàdé ní ìpínlẹ̀ Katsina látàrí bí àwọn ọmọ ẹgbẹ́ wọn tún ṣe lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n wá láti ìjọba ìbílẹ̀ tí a mọ̀ sí Sampana ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo wọn ni wọ́n péjú pésẹ̀ sí iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Katsina, níbi tí igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Katsina ti gbà wọ́n lálejò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ Safana ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn kí gbogbo àwọn ẹni wọ̀nyí káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC, wípé ó ti fi hàn wípé wọ́n ní ìgbàgbọ́ nínú ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Katsina ni wọ́n tún ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí, àti pé wọ́n ti fi ara jìn fún ìdàgbàsókè tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Katsina. Wọ́n ní inú àwọn dùn láti ṣe ìtẹ́wọ́gbà àwọn ará bíi gẹ́gẹ́ bí wọ́n ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n sì fi dá gbogbo àwọn ènìyàn tí wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Savannah lójú wípé àwọn yóò máa tẹ̀síwájú láti máa ṣe àwọn àkànṣe iṣẹ́ láti mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ àwọn ará ìlú ní agbègbè náà. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ó léwájú fún àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Honourable Abdullahi Sani, ló ṣèlérí láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Katsina fún ìlọsíwájú ẹgbẹ́ òṣèlú APC.
Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yọ̀ǹda arákùnrin kan tó jẹ́ kápẹ́ńtà, Mustapha Mawana, ẹni tí wọ́n ti wẹ̀ yángàngàn fún wípé kò mọ̀ kankan nípa ọ̀rọ̀ ìjínigbé àti ọ̀rọ̀ ìjínigbé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n fi ọ̀rọ̀ yìí léde láti ọ̀dọ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé ẹni tí ń ṣe ọ̀gá wọn pátápátá, Tósìn Àjàyí, ni ó sọ ọ́ di mímọ̀ pé lẹ́yìn iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lórí arákùnrin yìí ni wọ́n fi rí wípé kò jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án ṣáájú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé wọ́n ti fi lélẹ̀ wípé arákùnrin yìí ni kò mọ̀ kankan nípa ti ikọ̀ àwọn agbésùnmọ̀mí Ansaru terrorist tí wọ́n mọ̀ nípa ìkọlù tí ó wáyé sí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti yọ̀ǹda arákùnrin náà lójú ẹsẹ̀, tí wọ́n sì fún ní mílíọ̀nù 3 náírà gbà má bínú láti ṣe ìrànlọ́wọ́ fún nípa ti àwọn kankan tó lè fi bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Mustapha ni wọ́n yọ̀ǹda fún agbẹjọ́rò rẹ̀, Ọ̀gẹ́nẹ́ Forgive. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni yìí tí ń ṣe agbẹjọ́rò rẹ̀ Forgive ló ti gbóṣùbà káre fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS látàrí bí wọ́n ṣe ṣiṣẹ́ ìwádìí wọn tí wọ́n sì yọ̀ǹda arákùnrin náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti kéde rẹ̀ wípé òun kò ní jẹ́ bàbá àṣàlẹ̀ fún ẹnikẹ́ni tí ó bá ṣe bẹ́ẹ̀ dé ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọdún 2027. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sọ eléyìí di mímọ̀ wípé ìṣe ìjọba àti ìwà àdarí ló ní ṣe pẹ̀lú ṣíṣe ohun tí àwọn ará ìlú fẹ́. Gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe ti sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ajé lásìkò tó gba àlejò àwọn ènìyàn látinú ẹ̀sìn Mùsùlùmí. Níbẹ̀ ni ó ti fi yé wọn wípé òun yóò ṣe gbogbo ohun tí ó yẹ kí òun ṣe kí òun tó kúrò ní ipò gómìnà ní ọdún 2027, tí ó sì sọ ọ́ di mímọ̀ pé òun yóò rí pé kò ní sí ohun tó dàbí ariwo nígbà tí wọ́n bá ń yọ̀ǹda ipò náà fún ẹni tí ó kàn. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ti lò bí ọdún 8 ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun yóò sì wà ní ipò tí ó nítumọ̀ tí òun bá kúrò ní ipò yìí. Ó ní òun kò ní jẹ́ bàbá àṣàlẹ̀ fún ẹnikẹ́ni, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, àti wípé òun wá rọ àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn tí Mùsùlùmí, láti rí i pé wọ́n ṣe gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọdún 2027, kí wọ́n má fi ọ̀rọ̀ ẹ̀sìn àbí ọ̀rọ̀ kankan jẹ́ kí àwọn kankan pín wọn níyà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti Fansan Yamma ni wọ́n ti kọlu àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kebbi, tí wọ́n sì rí i pé wọ́n rí ohun gbà padà lọ́wọ́ wọn. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n kọlù ní Làkúràwá, ẹni tí ń ṣe adarí fún ètò ìpolongo igbákejì rẹ̀, ìyẹn Colonel Ọláyínká Ọ̀ṣọ́bà, ni ó sọ ọ́ dímọ̀ pé àwọn ṣiṣẹ́ lórí àwọn iṣẹ́ ìwádìí tí àwọn gbọ́ nípa ti àwọn aráabí yìí tí wọ́n jẹ́ Làkúràwá, ní pé àwọn kọlù wọ́n gẹ́gẹ́ bí àwọn ṣe ṣiṣẹ́ ìwádìí wọn délẹ̀délẹ̀ dáadáa. Ikọ̀ ọmọ ológun lórí Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ti domi àlàáfíà ìlú rú ọjọ́ ti pẹ́ ní àwọn agbègbè tí wọ́n ti kọlù wọ́n yìí. Ọ̀ṣọ́bà ṣe àlàyé sí iwájú pé lásìkò tí àwọn kọlù àwọn aráàbí yìí, àwọn ṣekú pa wọ́n, àwọn sì rí àwọn nǹkan bí ọ̀kadà, ẹ̀rọ ìléwọ́ àti àwọn nǹkan tí wọ́n fi ń kàn sí ara wọn ní àwọn ṣe àwárí rẹ̀. Gẹ́gẹ́ bí ikọ̀ ọmọ ológun ṣe ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò tí ì tẹ̀sẹ̀ dúró, pé àwọn sì ń tẹ̀síwájú láti rí i pé àwọn rí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti júbà ehoro ní agbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà, NFF, náà ti tọrọ àforíjì lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ṣe kùnà láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní orílẹ̀-èdè Brazil. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NFF, Ibrahim Gusau, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní orúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn kábàámọ̀ èsì ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Gusau wá sọ di mímọ̀ pé àwọn ti rí ibi tí ó kù sí, àwọn sì tọrọ àforíjì lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn, wípé ní báyìí wọn yóò gbájúmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí ó fẹ́ wáyé ní ọ̀la nígbà tí wọ́n bá ń kojú orílẹ̀-èdè South Africa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV.
Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mọ̀ròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.